Kó yáfi wọ pátápátá. Gbogbo ẹni tí mi ò tí mo lẹ́tọ̀ọ́ kí n tọrọ àforíjì lọ́wọ́ ẹnu àwọn òun mo sọ nínú àwọn tí a ti tí wọ́n sọ pé lórí ọ̀rọ̀ ẹ̀sìn, lórí ọ̀rọ̀ markaz, lórí ọ̀rọ̀ mùdúrú markaz náà ló parapọ̀ gbogbo wọn pátápátá. Èmi fẹ́ bọ́ tèmi lẹ̀, tó bá wù àwọn kan má bọ́ tiwọn lẹ̀, tèmi mo fẹ́ bọ́ lẹ̀ gbogbo wọn pátápátá. Bẹ̀rẹ̀ látòrí Amiru Àjàlá, bẹ̀rẹ̀ látòrí Kútùbí, bẹ̀rẹ̀ látòrí Sheikh Imran Eleha, bẹ̀rẹ̀ látòrí Abu Rahima àti Fọlọ́nṣọ́ àti Tasunina Amúbíẹ̀yà àti Sheikh Yunus Akorede àti gbogbo àwọn ẹni yìí, gbogbo wọn náà ni, àti Kọ̀mọ́rù Sheikh kíni, gbogbo orú wọn bẹ́ẹ̀ pátápátá tí mo ti lébẹ̀, tí mo pe ọ̀pọ̀lọpọ̀ míì ní Boko Haram. Kì í ṣe pé bóyá Boko Haram yẹn mí ni pé bóyá wọ́n ń gbé wọn lọ ń pààyàn. No, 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 no. Ṣùgbọ́n gbólóhùn tó wúwo tó máa ń gbélé mùdírù mọ́ríkàsì lára làwọn náà wò pé à gbólóhùn wo náà làwọn náà lè gbélé yìí náà lára tó wúwo òun ní. So gbogbo orú ẹ̀ bẹ́ẹ̀ kọ́ lọ́n kó yá fi wa. Mo withdraw everything, kọ́ lọ́n kó yá fi wa, torí jọ́tà lọ pàdé Ọlọ́run. Àtẹ̀dẹ̀rúnà manil muflis tá nàbí wí, ta ló jòkàlẹ̀ bí táyà mọ́tò àwọn gbọ́dọ̀ gbé lọ alikiyama. So gbogbo orú gbogbo wọn bẹ́ẹ̀, àti Dr. Sharafu Gbadebo àti Aláró, Dr. Aláró àti gbogbo orú wọn bẹ́ẹ̀ àtàwọn tí wọ́n. Mo fẹ́ kí àwọn èèyàn kú àdúró tì mí àti kú dáadáa tí wọ́n ṣe lọ́tún lósì, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà. Ẹlòmíì wá, mi ò mọ ẹlòmíì rí, ṣùgbọ́n ń fi àdúrà ránṣẹ́ sí mi. Wàláhì làdìm, àdúrà lẹlòmíì fi ránṣẹ́ sí mi, ṣùgbọ́n àwọn míì sì ń bẹ yàtọ̀ sádùá, wọ́n rí mi, wọ́n sì ń fi àdúrótì àtàníyàn dáadáa wọ́n fi dúró tì wá. Gbogbo orú yín bẹ́ẹ̀, àtẹni tí mi ò mọ̀ tí ń fi àdúrà ránṣẹ́ látara àfẹ́ tó ní sí mi, gbogbo orú yín látòkè délẹ̀, ọlọ́mọṣà bá mi san yín ní ẹ̀san olóore. Ọlánàbọ̀wá Muhammad sallallahu alayhi wa sallam. Ẹlòmíì níjọ́ tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀, oríṣiríṣi ọ̀rọ̀ ló ti lọ lórí social media tẹ́lómi ti sọ, àtẹni tó ń sọ dáadáa àtẹni tó ń sọ dàkejì. Kò sẹ́nìkan tí mo wá jáde wá bá ń pé àbí mo fẹ́ wá fún anybody lésì náà, àbí mo fẹ́ wá já irọ́ tẹ́lómi pamọ́ mi lórí social media. No, I don't need it. Kódà irú àwọn bẹ́ẹ̀ ń tún dúpẹ́ lọ́wọ́ wọn ni pé jazakumullahu khairan, ń tún kí wọn ni, ń tún sọ pé ẹ kú iṣẹ́, ẹ ṣeun. Ẹni tó sọ̀rọ̀ mi láì dá lórí social media, òun náà contribute nǹkan náà ni, torí pé tí ò bá sí ẹni tí ń sọ̀rọ̀ yẹn láì dá, báwo ni èèyàn ṣe fẹ́ mọ̀ pé èèyàn náà ga láyé? Báwo ni èèyàn ṣe fẹ́ mọ̀? Èèyàn ò lè mọ̀. So àtẹni tó ń sọ̀rọ̀ mi láì dá, àtẹni tó sọ̀rọ̀ mi láì dá, kò sẹ́nìkan, wallahi ọkàn mi fúyẹ́, kò sẹ́nìkan tí mo ní sínú, kò sẹ́nìkankan tí mo ní sínú. Mo fẹ́ appreciate everybody, everybody. Kódà ẹni tí mi ò bá rántí orúkọ ẹ̀ nínú ètò talẹ́ yìí, inshallah táyé bá tún gbà mí lọ́la, màá tún jáde, màá tún dárúkọ kó àwọn, inshallah bi qudratihi. So kò sẹ́ni tí mi ò ní dárúkọ o, torí yóò máa yẹ ẹlòmíì lẹ́nu pé ah, ó ṣe wá dárúkọ lágbájá. No, màá dárúkọ. Ó ṣe dárúkọ tàmẹ̀dù. No, màá dárúkọ. Èmi ò wá Láti wá fún anybody lésì nígbà ẹni tó sọ̀rọ̀ mi ń jò ní tó parọ́ mọ́ mi, onígbà ó láwo oníkókó àṣàsùn no, mi ò nídìí ẹ̀. So ohun tí mo nídìí náà ni pé kí n dúpẹ́. So ẹni tí mo bá dúpẹ́ fún tó mọ̀ yìí pé ọpẹ́ yìí, ọpẹ́ òun pé òun lẹ́tọ̀ọ́ sí ọpẹ́ náà, lọ́kàn ara oníkálukú náà lóníkálukú náà ti máa mọ̀ yìí pé mo lẹ́tọ̀ọ́ sí ọpẹ́ tí lágbájá tó máa dún fún mi yìí, mi ò mọ̀ lẹ́tọ̀ọ́ sí. Èmi náà fúnra mi náà mọ̀ pé mi ò lẹ́tọ̀ọ́ sí torí mo ṣàbòsí fún un. Gbogbo wa bẹ́ẹ̀, irú bẹ́ẹ̀, wọ́n ní man amila salihan fali nafsihi wa man asa'a fa'alayha wa ma rabbuka bidhallamin lil abid. Lákọ̀ọ́kọ́, gẹ́gẹ́ bí mo ṣe ṣe ní àkọ́kọ́, bàbá mi, àfáà mi, olùrè mi, olùtọ́ mi, olùfọ̀nàmọ̀ mi, Maulana Al-Fadil Al-Imam Al-Sheikh Al-Mudir Muhammad Habibullahi Adam Abdallah Al-Ilori, adamallahu hayatahu. Ọlọ́run bá mi ṣàlékún àlàáfíà fún bàbá, Ọlọ́run bá mi ṣàlékún ẹ̀mí gígùn fún wọn, àlékún àránṣe, àlékún àgbéga, àlékún ìṣẹ́gun ọ̀tá, Ọlọ́run bá mi ṣe fún wọn. Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ nìkọ́ọ́bà Ọ̀ṣun State. Mo ti dárúkọ wọn tẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn kan wà tí mi ò rántí dárúkọ. Àwọn nìkọ́ọ́bà Ọ̀ṣun State, màá tún tún orúkọ wọn dá. Bàbá wa kan bẹ́ẹ̀, bàbá wa Aláwẹ̀, bàbá náà ti wọ 100 years. Bàbá wa Aláwẹ̀ lọ́ṣogbo, wọ́n sì jókòó tì wá pẹ̀lú ìfarabalẹ̀, pẹ̀lú ìjágbà, pẹ̀lú àgbémára. Wọ́n tún gbà wá lálejò, wọ́n tún ṣe dáadáa. Bàbá wa náà, Ọlọ́run ò má ṣàjẹ́ ká túbọ̀ tán wọn dáa, Ọlọ́run má ṣàjẹ́ àárí wọn pẹ́. Ọlá nàbùwà Muhammad sallallahu alayhi wa sallam. Bàbá náà, Ọlọ́run ní jẹ́ ṣẹ̀sín kẹ́yìn ayé wọn. Ọlọ́run, gbogbo èso tó tara wọn jáde lọ́kùnrin lóbìnrin, Ọlọ́run bá ṣe dáadáa fún gbogbo wọn. Ọlá nàbùwà Muhammad sallallahu alayhi wa sallam. Bákan náà, àáfàá wa tí wọ́n darí ìjòkó ńjọ́ náà, àáfàá wa tí wọ́n ń gbé Òṣogbo, Almiskinu Billah lórúkọ àáfàá wa náà, Ọlọ́run má ṣàbà ṣe dáadáa fún wọn, Ọlọ́run bá dúró tì wọ́n. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Bákan náà, mo dúpẹ́ fún lọ́ọ̀yà tí wọ́n bá wa jòkó ńjọ́ náà, lọ́ọ̀yà Waliyullah ní Òṣogbo. Ọlọ́run bá ṣe dáadáa fún wọn, Ọlọ́run bá mi dúró tì wọ́n, Ọlọ́run bá mi wà pẹ̀lú wọn. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àfáà wa Alimintiki, mo dúpẹ́ fún ọ. Àfáà wa Sheikh Abdulhafiz Samangogo, mo dúpẹ́ fún ọ. Ọlọ́run má ṣe bá mi dúpẹ́ fún wọn, Ọlọ́run má ṣe bá mi dúró tì wọ́n. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Bákan náà, mo kí bàbá wa Sheikh Abdullah Ọlọ́runlómẹrú ẹ̀, kí àwọn náà, Ọlọ́run má ṣe bá mi san wọ́n lẹ́san lóore, Ọlọ́run kó bá wa dúpẹ́ fún wọn. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Mo ti sọ lójú wọn o, mo ní mi ò rí yín ní Maka, mi ò fojú kàn yín, mo sì fi Maka náà mo fi búra lójú wọn báyìí ni. Mo ní tí n bá rí yín Maka tí mi ò kí yín, kọ́lọ́n má gba hajj mi. Mi ò rí wọn ní Maka, mo sì sọ lójú wọn níjọ́ náà, wọ́n sì gbà bẹ́ẹ̀. Kọ́lọ́n bá san wọn ní ẹ̀san olóore, kọ́lọ́n bá ṣe dáadáa fún wọn. Gbogbo tí ó lè máa jẹ́ ìbínú lẹ́mìí wọn, ọlọ́mbà sọ di ọlọ́mbà bomi sùúrù sí ẹ̀mí wọn, kọ́lọ́mbà san wọ́n lẹ́san olóore. Ọlá Muhammad sallallahu alayhi wa sallam. Bákan náà, mo kí bàbá wa Sheikh Murtado Babban Bariga ní ọjọ́ náà, àwọn náà dúró dáadáa, Wọ́n sì farabalẹ̀, kọ́lọ́mbà mi san wọ́n lẹ́san olóore. Mo rò pé àwọn tó kù mo ti dárúkọ wọn, bíi bàbá wa Fadilatu Sheikh Adam Yahya Al-Fulani, mo tún tún orúkọ wọn dá, bíi bàbá wa Fadilatu Sheikh Abdullatif lọ́yọ̀ọ́, bàbá wa Sheikh Miftahuddin Olóyin lọ́yọ̀ọ́, ọlọ́mbà san wọ́n lẹ́san olóore, ọlọ́mbà wa dúró tì wọ́n, kí ọlọ́mbà wa wà pẹ̀lú wọn. Bákan náà, àfáà wa Sheikh Abdallah Ayédè, ọmọ bàbá àkàlífà bàbá wa Ayédè, ọlọ́mbà san wọ́n lẹ́san olóore, ọlọ́mbà mi dúró tì wọ́n, ọlọ́mbà mi wà pẹ̀lú wọn, ọlá nàbùwà Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn náà wọ́n ṣe dáadáa púpọ̀, wọ́n sì gbìyànjú dáadáa wọn, ọlọ́run má jẹ́ ó bàjẹ́, ọlá nàbì sallallahu alayhi wa sallam, wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn, dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn, kọ́lọ́mbà mi dúpẹ́ fún wọn. Bákan náà, àfáà wa ọ̀jọ̀gbọ́n tọ́lọ́n fún wọn ní làákàyè púpọ̀, tọ́lọ́n sì fún wọn ní ìwà pẹ̀lẹ́, tọ́lọ́n sì fún wọn ní ẹ̀bùn, àwọn náà ni Fadilatu Sheikh Mustapha Hamzat Duhak, Hamzat Hussein Duhak, tí wọ́n ń jẹ́ ọmọ mufti àná. Wọ́n ní pé àwọn tí wọ́n wà lórí ìjókòó ni mò ń dárúkọ lọ́wọ́, mò ń bọ̀ wá o lórí àwọn tí wọ́n sí ń bẹ̀. Gbogbo yín náà ni mo kí, gbogbo yín náà sì ni mo dúpẹ́ fún, Ọlọ́run bá mi dúpẹ́ fún yín. Àfáà wa tó wá jẹ́ àfáà àgbà níbẹ̀ náà ń jọ́ náà, àwọn náà ni àfáà wa Fadilatu Sheikh Dr. Juma Adam Abdallah Al-Ilori. Wọ́n gbìyànjú púpọ̀ gan, wàláhi alazim. Kódà ọ̀rọ̀ mi yẹn ò jẹ́ kí wọ́n lè sọ pé àwọn fẹ́ sinmi, lọ́ ń lọ lọ́tún, wọ́n ń lọ lọ́sì, wọ́n ń pè lẹ́ẹ̀mẹ́wàá. Ọlọ́run bá mi san wọ́n lẹ́san lóore, ọlá nàbọ̀ Muhammad sallallahu alayhi wa sallam, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Bákan náà, gbogbo àwọn tí wọ́n wá tó jẹ́ náà àwọn nìkọ́bà, mo ní mo ṣe máa gba orúkọ àwọn kan tí mi ò tí ò tí dọ́wọ́ mi, tí n bá fẹ́ ṣe appreciation mi, lọ́sí mi lè dárúkọ èèyàn tán, ṣùgbọ́n gbọ́dọ̀ dárúkọ bó ti bí mo ti lágbára mọ́, kì í ṣàfojúdi. Gbogbo ẹ̀yin tẹ́ dúró lọ́jọ́ náà, tẹ́ wá, tẹ́ jòkó, Ọlọ́run mọ́ṣá bá mi san yín lẹ́san olóore. Mo ti appreciate Malam Alhaji wa Malam Yusuf Adépọ̀jù, Ọlọ́run mọ́ṣá bá san wọ́n lẹ́san olóore, Ọlọ́run bá dúró tì wọ́n. Ẹni tó ti ń dánú nǹkan wọn, Ọlọ́run fọwọ́ bàjẹ́ kan, èyí tó sì kù díẹ̀ káàtó, Ọlọ́run bá wa sọ di dáadáa, la ilaha illallah. Èyí tó dánú nǹkan tàwa náà, Ọlọ́run fọwọ́ bàjẹ́ kan o, èyí tó kù díẹ̀ káàtó lọ́dọ̀ tiwa náà, Ọlọ́run bá wa sọ di dáadáa, ọlọ́run Muhammad. Gbogbo wọn bẹ̀rẹ̀ látòrí lọ́ọ̀yà Yaradua, lọ́ọ̀yà Bayero, lọ́ọ̀yà US Imam, mo tún dúpẹ́ fún wọn lẹ́ẹ̀kan sí i. Ọlọ́run má ṣàbà mi dúpẹ́ fún wọn, torí pé gbogbo wọn náà ni wọ́n dúró pé kíní yìí àfikún tán. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ àfáà wa Mudathir oníyàwó mẹ́ta, torí pé àfáà náà sọ̀rọ̀ dáadáa púpọ̀ lọ́jọ́ náà, wọ́n sì dúró, wọ́n sì ṣe ìgbésẹ̀ kó tán. Àfáà oníyàwó mẹ́ta, Ọlọ́run bá ṣe dáadáa fáwọn náà, ọlọ́run Muhammad sallallahu alayhi wa sallam. Mo rí apology àfáà náà fún bàbá Mudirul Markaz, mo rí bó ṣe yẹ kí nǹkan máa lọ nìyẹn. Kí la fẹ́ máa bára wa jà fún? Ìjà ò dáa, ìjà ò dáa, wàláhi lazim, ìjà ò dáa. Àtọ̀tún àtòsì, àwa la mọ̀ tó ti bọ́ lára wa, àwa la mọ̀ stress tá ti go through, wàláhi lazim. So ìjà ò dáa, ká máa sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ̀sìn ò fa ká máa búra wa, àbí ká máa bú fámìlì wa, àbí ká máa gbọ́ àlébù ara wa. Láà, ẹ̀sìn ò tí ì gbé débẹ̀. So ṣùgbọ́n tí wọ́n bá ti sọ pé ó ti tán, ó ti tán náà ni, kò sí ní ta fẹ́ gbà bí ká máa jà lọ. Wàláhì, gbogbo èyí tó kù wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ níbòmíì, bóyá láàrin àwọn ara wa náà, pẹ̀lú ògùn Ọlọ́run, gbogbo ẹ̀ náà Ọlọ́run parí. Al-Islam dínú salam, ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn Islam.
Kìí ṣe ẹ̀sìn jàgídíjàgan, kìí sì ṣe ẹ̀sìn ká máa jà, ká máa wá láì fi ara wa, ká máa fira wa cascos, àbí ká máa wá ok, kí ló sọ ń bí? Ah, àfi kí n dá padà. Ah, kí ló sọ ń bí? Àfi kí n fún léṣì padà. Èmi ní ń bá wí ń bí, èmi ní ṣe kíní kan sí ń bí. So gbogbo ibi tó bá kù sí ní kùdìẹ̀kudiẹ, mo ní bílífù pé gbogbo ẹ̀ náà lọ́wọ́ bá yanjú. Ọlọ́run Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run tó yanjú eléyìí débi tó yanjú eléyìí dé, wàláì, Ọlọ́run tó yanjú eléyìí débi tó yanjú eléyìí, gbogbo tó kùnà Ọlọ́run yanjú ẹ̀. So ẹni tí ó bá dùn mọ́ pé bó ṣe yanjú yìí, ó lè lọ bínú o, ó máa bínú láàyè ara rẹ̀. Ayé òkú mọ̀ tẹ́lẹ̀, òkú jẹ́ nǹkan kan, kí ló fẹ́ máa bínú sí pé ìjà tí bẹ láàrin mi àti Malam Yusufu kò dùn mọ́ ẹ bó ṣe parí? Àá, ọ̀tọ̀ Ọlọ́run ni ọ́ ni. Nígbà tí èèyàn bá ń ṣọ̀tọ̀ Ọlọ́run, yóò máa bínú. Mi ò láìkí afáyẹsà náà mọ́, má láìkí mi mọ́ o, má sì fẹ́ràn mi mọ́. Mi ì wá kéèyàn láìkí mi náà tẹ́lẹ̀. Àwọn tó bá jẹ́yàn re, tó bá jẹ́ alálùbáríkà ẹ̀dá, wọ́n á mọ̀ yìí pé ìjà ìntíjà máa ń dálẹ̀ kì í ṣe nǹkan kékeré o. Tó bá wá parí, ẹni tí bá wá ń bu omi, tó bá tún lọ ń rú omi àláfíà náà, ó kó òun kọ lọ́hùn. Wàláhì làdìm, tí ẹ bá ṣe pọ́ lọ́hùn fẹ́ràn èèyàn, tí ẹ bá ṣe pọ́ lọ́hùn ó dúró tìyàn, ẹnu wọn báyìí tá a ṣe yìí náà, wàláhì ẹ̀mí ò bá ti lọ sí i, because èmi mọ iye accident tí mo ti ní lọ́nà níbi à ń lọ kóòtù, à ń lọ kóòtù. Kò ń ṣe láti Ìlọrin ni nígbà tí mo wà ní Al-Hikma, à lọ kóòtù láti Al-Hikma lọ sí Òṣogbo. Láti ìgbà tí mo tún padà sékòó, màá lọ kóòtù láti Èkó sí Òṣogbo. Èmi mọ iye ọkọ̀ mi tó ti ní accident, láwọn vital accident, kí n ṣe accident pé mọ́tò kan, àìmọye mi mo gbé wá náà, jọ́sìn mo ti gbé ọ̀kan wá, mi ní gbé yòókù wá mọ́, tí mo fi ní accident ní express Ìbàdàn. So kò sí ní dáfẹ́ gbà bí ká máa jà, kí gbogbo ẹ ṣá dàrú, kí gbogbo ẹ bàjẹ́, kó mọ́ tò mọ́. Tó bá ti ń débẹ̀, yóò máa débi pé wọ́n yóò máa di pé èèyàn máa lépa ẹ̀mí ara ẹ̀. Níwà Islam kọ́ nìyẹn, ó ti di nǹkan míì. So táwọn àgbààgbà bá wá dìde ń pé àwọn àgbàlagbà ò ṣáà ní sọ pé ẹ máa jà lọ, kó parí náà ni. Tábàsì ló ti parí, ó ti parí náà nìyẹn. So káwọn kan wá wà níbi kankan wá ní ẹ kò ní tán ni, ẹ kíní kan wọn láìkí bí ẹsẹ̀ àtúnákà ṣe bó ṣe bẹ Malam Yusuf. Ẹ padà rí pé irú àwọn tá a bá ń sọ bẹ́ẹ̀, ọ̀tá àlàáfíà ni wọ́n, ọ̀tá Ìsìláàmù ni wọ́n, ọ̀tá Ọlọ́run tún wá ni wọ́n. Kọ́lọ́mọ ṣe wá lọ́tà Ọlọ́run. Lẹ́yìn tí mo dúpẹ́ fún gbogbo àwọn tí mo dúpẹ́ fún àfáà wa tí wọ́n ń bẹ níwọ̀, Sheikh Imran, tí wọ́n jẹ́ Khalifa Qadiriyya fún ní Ìwó. Bàbá náà gbìyànjú púpọ̀. Ọlọ́run bá wa san bàbá náà lẹ́san olóore, Ọlọ́run bá wa dúpẹ́ fún wọn, Ọlọ́run bá wa dúró tì wọ́n dáadáa wọn, Ọlọ́run ní bàjẹ́. Ọlọ́run Muhammad sallallahu alayhi wa sallam. Mo wá dúpẹ́ fún bàbá wa Sheikh Yusuf Amura nílọrin. Wọ́n dúró púpọ̀, wọ́n dúró púpọ̀, àtàwọn àti gbogbo àwọn jama Hasbunallah nílọrin. Ọlọ́run bá wa dúpẹ́ fún wọn. Àti mọ́mọ́ Hasbunallah ni, àti ajiwa Mashuhudi ni onílé márùn, àti àwọn àti dọ́kítọ́rù wa Abdulrasheed Ọláòtí, gbogbo orú wọn bẹ́ẹ̀ ni mo dúpẹ́ fún. Khasatan mo wá dúpẹ́ fún Sheikh Abdulkadir Muhammadu Amin Abdulkadir onílé márùn, mo dúpẹ́ fún wọn. Ọlọ́mọṣà bá mi san wọ́n lẹ́san olóore, ọlọ́mọ bá mi dúró tì wọ́n. Níjọ́ tọ́rọ̀ yìí bẹ̀rẹ̀ gangan ní 2001 tí wọ́n wá arrest mi, wàláhì èmi àti wọn Àjọ wọ́n jọ wọ́n wá wọ́n rí pé àwọn dé Òṣogbo níjọ náà. Ìjọ yẹn wá ní ìyàwó wọn ṣaláìsí. Wọ́n wà lọ́dọ̀ mi lóṣogbo ní ìyàwó wọn ṣaláìsí. Allahu yarhamuha. Ìyàwó wọn pé ọdún 2 ní àbí ọdún 3 tí wọ́n ṣaláìsí, ó káwa mọ́ Mọ́kà. Àdẹ̀ṣàdúà fún ìyàwó náà, kọ́lọ́mbà ṣàlékún kẹwọn gbogbo àwọn ọmọ tó fi sílẹ̀, kọ́lọ́mbà dó tì wọ́n. Sheikh wa onílé márùn náà, ọlọ́mbà dó tì wọ́n. Ọlànà Muhammad sallallahu alayhi wa sallam. Bákan náà mo kí bàbá wa tó yá sí pé wọ́n ń ṣe apology on behalf of me lórí social media. Mo kí àwọn náà, bàbá wa Sheikh Daoud Alfanla Abdulmajid Eleha, hafidhahullahu wa ra'ahu. Ọlọ́mọṣẹ́ bá mi san ẹlẹ́sàn lóore, ọlọ́mọṣẹ́ bá mi dúpẹ́ fún wọn, ọlọ́mọ bá mi wà pẹ̀lú wọn, ọlọ́run jẹ́ kẹ́mi wọn gún, ọlọ́run jẹ́ àgbà wọn dálẹ̀. Bákan náà mo kí bàbá wa Sheikh Abdulrasheed Agbára Omi, ọlọ́run bá mi dúpẹ́ fún wọn, ọlọ́run bá mi dúró tì wọn, ọlọ́run bá mi wà pẹ̀lú wọn. Dáadáa wọn, ọlọ́run níjẹ́ ó dìbàjẹ́. Ọlọ́run Muhammad sallallahu alayhi wa sallam. Bákan náà mo kí bàbá wa Sheikh Ibrahim Muhammad Said Ibrahim Ọláwùnmí, bàbá lórílẹ̀. Mo kí àwọn náà, ọlọ́run bá mi dúró tì wọ́n, ọlọ́run bá mi wà pẹ̀lú wọn. Darul Irshad wal Isaad, ọlọ́mọdé ó bàjẹ́. Ọlọ́run Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo àwọn ọmọ tí wọ́n máa ń jáde ní Darul Irshad wal Isaad, olóríire ni mí, èrè lérí ibú mi ò tí pàdé lérí ibú rínú wọn tó yẹ lérí ibú sí markazi ni o kò sí, mi ò tí pàdé ẹ̀, mi ò pàdé ẹ̀. Àwọn ọmọ Dáàrú tẹ́mi mọ̀, àtọkùnrin àtobìnrin, wọ́n dúró ti markazi ni látàyè bàbá àgbà àkọ́kọ́ ni, látàyè Sheikh wa Muhammad Saheed Ibrahim Ọláwùnmí, kó tó wá di pé àlífà tó ní bọ́ síbẹ̀. Gbogbo àwọn tí mo mọ̀ ń bẹ̀ tí wọ́n jẹ́ ọmọ Dáàrú ń bẹ̀, tán kéwú ń bẹ̀ gangan o, tán parí ń bẹ̀ o, wọ́n yẹ ṣe lérí ibú sí markazi ló fi làwọn náà fi dúró bọ́n ti dúró òun. Ọlọ́mọṣà bá mi wà pẹ̀lú wọn, ọlọ́mọ bá mi dúró tì wọ́n. Ọlọ́nàbọ̀ Muhammad sallallahu alayhi wa sallam, tí tó fi kárí gbogbo àwọn ọmọ kéwú bẹ̀ tí wọ́n dúró lórí ọ̀rọ̀ yìí, ọlọ́mọ bá mi dúró tì wọ́n, ọlọ́mọ bá mi wà pẹ̀lú wọn. Ọlọ́nà Muhammad sallallahu alayhi wa sallam. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Bákan náà mo dúpẹ́ lọ́wọ́ Sheikh wa Jamaluddin Adam Abdullah Al-Ilori, ọlọ́ba bí san wọ́n lẹ́san olóore. Ọlọ́run Muhammad sallallahu alayhi wa sallam. Bákan náà mo dúpẹ́ lọ́wọ́ Justice Abdullah Adam Abdullah Al-Ilori. Àfáà Duhak wọ́n ní ẹ̀mẹ̀wá wọ́n ń pè àwọn lórí ọ̀rọ̀ yìí, wọ́n sì ń sọ̀rọ̀ dáadáa. Ọlọ́ba mi dúpẹ́ fún wọn, ọlọ́ba mi wà pẹ̀lú wọn. Ọlá nàbọ̀ Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run kó bá ṣàlékún ìkẹ́ fún bàbá wa Al-Allamatul Ilori, Sheikh Adam Abdullah Al-Ilori. Mo wá dúpẹ́ lọ́wọ́ àwọn last man standing tó já sí pé lákọ̀ọ́kọ́ kí n tó dúpẹ́ lọ́wọ́ wọn, mo dúpẹ́ lọ́wọ́ Alhaji wa Ismail Abiodun Ọlálẹ́mí. Èèyàn dáadáa púpọ̀, wàláhi làzim. Ìjọ tọrọ yìí tó ti bẹ̀rẹ̀ tí ó di pé àrójútu àwọn lọ́ọ̀yà mọ́, àwọn ni wọ́n wá gba lọ́ọ̀yà pé ó dà máa sanwó lọ́ọ̀yà. Téèyàn bá ṣà ń lọ ilé ẹjọ́, ẹnìkan náà ṣáà ní ó mọ dúró tìyàn lórí ẹ̀. Àwọn ni wọ́n gbé owó ńláńlá lẹ̀ tí ò ń ṣòwò kékeré kó yá torí àwọn lọ́ọ̀yà tí wọ́n mọ̀ lọ. Àwọn ni wọ́n ń sanwó, ni wọ́n ń sanwó, ni wọ́n ń sanwó. Nígbà tó yá làwọn kan wò pé ah, kí ni yìí pọ̀, ìnáwó yìí pọ̀, ẹja bá yín dá sí i. Bẹ́ẹ̀ látòrí wọn, àwọn Alhaji wa Miftahuddin Awesu, Alhaji wa Abdulrahman Adéwùsì, Alhaji wa Abiodun, Alhaji wa Shakirulai Ọ̀kanlọ́mọ, gbogbo wọn bẹ́ẹ̀ ni wọ́n ní dáadáa tí wọ́n ti ṣe láti ìgbà tí wọ́n ti ń láwọn fẹ́ sọpọ́tì Alhaji wa Ismail Ọlálẹ́mí. Bákan náà, Alhaja wa Rizkiya, ìyá alhaja wa kánsẹ́lọ̀ ní UK, mo dúpẹ́ fún wọn o. Mo kọ́lọ́mbà mi ṣe dáadáa fún wọn, kọ́lọ́mbà mi dúró tì wọn, ọlànàbọ̀wá Muhammad sallallahu alayhi wa sallam. Mi ò lè dúpẹ́ yín tán. Bákan náà, ìyá ọpẹ́ náà tún wá lọ sọ́dọ̀ lọ́ọ̀yà wa, lọ́ọ̀yà Barrister Ismail Adébọ̀wálé. Ìyàgbé ibi tọ́rọ̀ dé yìí, èèyàn gbọ́dọ̀ yá aláìmoore, èèyàn gbọ́dọ̀ dúpẹ́ fún àwọn tí ó yẹ kí èèyàn dúpẹ́ fún pé ah, àwọn ẹni yìí dúró tì yàn, wọ́n sì ṣe dáadáa. Wọ́n dúró, kò sí nǹkan kan ojú pé wọ́n dúró tì mí, wọ́n dúró tì mí bó ti yẹ kí wọ́n dúró tì mí, wọ́n sì ṣe dáadáa, wọ́n sì ná owó. Wàláhi làdìm, inú mú lọ́wọ́ kò ṣe fàtú. Kọ́lọ́ba mi san owó wọn, kọ́lọ́ba mi san wọ́n lẹ́san olóore, ọlànàbọ̀ Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo ibi tí bàtà ti ń ta oníkálukú wa lẹ́sẹ̀, Ọlọ́run kó bá mi ṣe dáadáa, kó bá mi sọ́ di ìdùnnú fún oníkálukú, ọlànàbọ̀ Muhammad sallallahu alayhi wa sallam, àti gbogbo àwọn tó yẹ kí n dárúkọ náà. Bákan náà, Yasalunaka Dawa Forum, Yasalunaka Dawa Forum, gbogbo àwọn táwọn à ń bẹ, Alhaji wa Muslima, Alhaji wa Muhammadu Saheed Abuja, èèyàn mi púpọ̀, èèyàn mi àtàtà ni. Tí wọ́n lọ sí Abuja, àwọn ni wọ́n máa ń gbà mí lálejò, wọ́n máa ń ṣe dáadáa. Tí wọ́n tọrọ yìí wá ṣẹlẹ̀, wọ́n sáré sọ́tún, sáré sótì, wọ́n náwó ọwọ́ wọn. Kọ́lọ́ bá mi ṣe dáadáa sí, kọ́lọ́ bá mi ṣe dáadáa fún wọn púpọ̀, kọ́lọ́ bá mi dúró tì wọ́n. Bákan náà, Alhaji wa Abdulgani Abdulwahid tó ń bẹ ní Canada, ọlọ́ba mi dúró tì wọ́n. Alhaji wa Abdulhakeem tó wà ní Spain, ọlọ́ba mi dúró tì wọ́n. Alhaji wa Maruf tó wà ní UK, ọlọ́ba mi dúró tì wọ́n. Bákan náà, Alhaji wa Rasul Oníbùdó, èèyàn rí, èèyàn pàtàkì, àwọn aládùúgbò tí àwọn tí wọ́n máa ń ṣe nǹkan torí Ọlọ́run nìyẹn. Ẹlòmíì yóò ní kíní kan, mi ò ní ṣe dáadáa fún Yasalunaka mọ́ torí pé ó lọ bẹ Malam Yusuf. Kí ni pírọ́blẹ́mù ẹ? Má ṣe dáadáa fún mi mọ́. Bó o bá ṣe dáadáa fún mi mọ́, Ọlọ́run ó gbé oní dáadáa mi dìde látọ̀dọ̀ ẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ò rí bí wọ́n ti rí. So ń túmọ̀ sí pé ìwọ fẹ́ ṣe dáadáa fún òkè, dáadáa tí wọ́n ń ṣe fún mi torí pé kí àlàáfíà má bàa jọba ni wọ́n ṣe ń ṣe dáadáa sí mi. Ẹ máa gbé dáadáa rẹ lọ. Nínú ẹni tó yẹ kó bínú pé kíní kan ẹ bá má dáhùn, òun náà ni Haji Ismail Ọlálẹ́mí. Haji Ismail Ọlálẹ́mí, ṣe o náwó tó, o náwó tó náà. Wọ́n gbà tí ìgbà níjó ní ni mo gbé Sheikh Abdulkadir onílé márùn, mo gbé wọn lọ sí hòtẹ́ẹ̀lì tán dé sígbà tán dé láti Hajj. Tí wọ́n dé láti Hajj ń sinmi rò pé tí pé ọ̀sẹ̀ kan táwọn ẹ̀ṣẹ̀ dé láti Hajj. Mo wá ń padà bọ̀, mo wá pé torí èmi àti Haji Ismail ti ríra ń sìn, ó ti pẹ́ kí n tó lọ Hajj rárá ni. Jẹ́ kí n tiẹ̀ yà kí ara bíi kò tiẹ̀ hànú ṣe sí ẹ̀, ó tún fún mi lówó epo pé Ọlọ́run bá yanjú ẹ̀, àdúpẹ́ Ọlọ́run ti yanjú ẹ̀. Ó tún ṣọ̀yàyà. Àwọn èèyàn tó ń ṣe dáadáa torí Ọlọ́run nìyẹn, kì í ṣe wọ onírègùn òfò. Owó kí ló ní tó máa sọ pé ẹ torí pé ẹ kíní kan igbá o, múra sí i, Ọlọ́run ń bẹ. Bákan náà, Alhaji wa mo dárúkọ Alhaji wa Muslim, Alhaja wa Sherifa, wọ́n ti wà life pẹ̀lú mi, mo ti kí wọn lẹ́ẹ̀kan, Ọlọ́run bá mi san wọn lẹ́san lórí. Àìmọye mi ni àwọn ìyàwó mi jíṣẹ́, ẹ ṣe dáadáa, ẹ tọ́jú àwọn, ẹ ṣe gbá ẹ̀fà wọn lẹ̀ ń pè àwọn ní gbogbo gbà. Bákan náà, Alhaji wa Yusuf Wálé Ìdùnnú ní UK, gbogbo yín náà ni mo dúpẹ́ fún. Alhaji wa Rufai Adébáyọ̀, Alhaji wa Muhammad Asamadani, gbogbo yín ni mo kí. Alhaji wa Komorudini Ibrahim ní US, ọ̀rẹ́ mi àtàtànù. Alhaji wa Abdulrazak Peace and Love, gbogbo yín ni mo dúpẹ́ fún o. Gbogbo yín pátápátá ẹ̀ ní mọ̀ nira. Alhaji wa Abdulwahab, àwọn náà wà ń bẹ̀. Bákan náà Alhaji wa Ọlájídé, àwọn náà wà ń bẹ̀. Gbogbo yín ni. Alhaji wa Ali Onílé Wúrà, gbogbo yín ni mo dúpẹ́ fún o. Alhaji wa Basira, gbogbo wọn pátápátá, gbogbo yín ni mo dúpẹ́ fún. Ọlọ́ba mi san ilé ẹ̀san lórí. Bákan náà alfa wa Sheikh wa Ibrahim Al-Khalili onímọ̀jẹ̀sìn, mo dúpẹ́ fún àfa púpọ̀, mo dúpẹ́ fún àfa púpọ̀, mo dúpẹ́ fún àfa púpọ̀. Ejò ní ọ̀kan lọ́mọ send message sí mi pé kí n dúpẹ́ lọ́wọ́ àfa lílí náà o. Mo ní àfa èmi àtàfà àti ẹ̀ ti sọ̀rọ̀ lórí fóònù pé wọ́n kọ́dà wọ́n send owó sáwọn. Ọlọ́mọba mi san ọlẹ́sùn lóore. Àfa wa Sheikh wa Abubakar Ọ̀tẹ́ Salati, nínú àwọn tí wọ́n pè mí pé kí n dúpẹ́ fáwọn náà pé àwọn náà ṣe takuntakun. Àfa wa Sheikh wa Olówólàgbà Salati, ọlọ́mọṣẹ́ àbámi san wọ́n lẹ́san lóore. Ní àwọn tán ní kí n dúpẹ́ fún náà nìyẹn. Bákan náà mo dúpẹ́ fún lọ́yà Dr. Almuhami Ridwanullah Ọlágúnjú, mo dúpẹ́ fún wọn. Tó tọrọ kọ́kọ́ bẹ̀rẹ̀ wọ́n yẹ wọ́n gbò hatta al-an, hatta al-an wọ́n ṣe dáadáa dáadáa tí wọ́n ṣe. Ọlọ́run, jazaa'ullahu kullal khair, jazaa'ullahu kullal khair, jazaa'ullahu kullal khair, jazaa'ullahu kullal khair. Ọlọ́run bá mi san wọ́n lẹ́san lóore, Ọlọ́run bá mi san wọ́n lẹ́san lóore, Ọlọ́run bá mi san wọ́n lẹ́san lóore. Gbogbo ẹni tó gbarata nígbà tí ṣẹlẹ̀ náà ṣẹlẹ̀, Ọlọ́run bá mi, Ọlọ́run bá mi. Ìyá wa kan bẹ, ìyá dáadáa ni wọ́n, àwọn náà wọ́n ń jẹ́ ẹ̀gbọ́n fún Sheikh Adam Yahya Fulani. Wọ́n ṣe dáadáa púpọ̀, wọ́n sì gbìyànjú. Mo kí Alhaja wa Adébọ̀wálé náà, mo kí ìyá tó bí lọ́ọ̀yà Ismail Adébọ̀wálé, ìyá náà ìyá dáadáa ni. Ó rà ìyá náà sọ pé tí ìjà bá fẹ́, tẹ bá fẹ́ ìjà bá tẹ bá fẹ́ lọ ṣe settlement, ẹ pè mí dání máa lọ, ẹ pè mí dání mí náà máa lọ. Wàláì, gbogbo àwọn ìyá náà, gbogbo wọn pátápátá láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó dé. Bákan náà mo wá kí lọ́ọ̀yà Táíwò, gbìyànjú púpọ̀, obìnrin bí ọkùnrin ni, obìnrin bí ọkùnrin ni lọ́ọ̀yà Táíwò. Ó gbìyànjú, ó kú òǹlé fọ́sẹ̀ kan, kò fojú kan ọkọ ẹ̀ báyìí nítorí mi. Mo sọ pé tọ́lọ́run bá kẹ́ mi, tọ́lọ́run bá ṣe àrísìkí tó pọ̀ fún mi, àwọn tí mo fẹ́ ṣe dáadáa sí pọ̀, gbogbo wọn bẹ́ẹ̀. Bákan náà mo kí afáwa Abdulsalam Abdulfatah Yasin, ọwọ́ àfa ní fóònù mi wà, táfa ń lọ, táfa ń bọ̀, táfa ń lọ, táfa ń bọ̀, táwọn èèyàn ń pè é. Ọlọ́ba mi san àfa náà lẹ́san olóore, ọlọ́ba mi dúpẹ́ fún wọn, ọlọ́ba mi dúró tì wọ́n. Ọlọ́lá ilaha illallah. Ọlọ́run, mi mọ bí mo ṣe fẹ́ dúpẹ́ tán. Lọ́yà wa kan náà ń bẹ, mi ò lọ́yà, ó ti pẹ́, ó ti pẹ́. Àwọn ni lọ́yà àkọ́kọ́ tí wọ́n kọ́ tẹ̀lé wa, tí wọ́n kọ́ tẹ̀lé Sheikh onílé márùn wa sọ́ṣogbo, irú wọn bẹ́ẹ̀. Professor wa kan náà ń bẹ ní Ọ̀ṣun State, wọ́n jẹ́ professor, wọ́n wá wò mí lọ́ṣogbo, wọ́n ṣe dáadáa púpọ̀, wàláì wọ́n ṣe dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn orúkọ ni mi ò mọ̀, ọ̀tọ̀ àwọn orúkọ mi wà tí mi ò bá padà rántí, ń padà gbà, ń sì padà dárúkọ. Ẹlòmíì lẹ́tọ̀ọ́ kéèyàn dárúkọ ẹni, ẹlòmíì lẹ́tọ̀ọ́ kéèyàn dárúkọ ẹni. Gbogbo orú wọn bẹ́ẹ̀ tí wọ́n dúró, tí ẹlòmíì ò retí ọpẹ́ o. Bàbá wa tí wọ́n wà ní level 17 tí wọ́n dúró fún mi ní kóòtù, bàbá náà Ọlọ́run bá ṣe dáadáa fún wọn, Ọlọ́run bá wà pẹ̀lú wọn. Mi ò tí mọ̀, mi ò mọ̀ wọ́n dì sí, mi ò rí wọn rí.
Bọ̀ ibikíbi tó bá wà, ilé wọn àtọ̀nà wọn, ọlọ́mọ bàjẹ́. Ọlànà Muhammad sallallahu alayhi wa sallam, ọlànà Muhammad sallallahu alayhi wa sallam, ọlànà Muhammad sallallahu alayhi wa sallam. Ah, ṣé lọ́ọ̀yà Mọ̀sánwódì ni ẹ? Lọ́ọ̀yà Mọ̀sánwódì, àwọn lọ́ọ̀yà yẹn pọ̀. Lọ́ọ̀yà Hashim náà, mo kí àwọn náà. Ah, ẹ rí i pé mo sọ, mi ò jáde lórí social media rí pé kí wọ́n á bú lọ́ọ̀yà Hashim, no. Gbogbo tọ́lọ́run bá ní bó ṣe máa lọ nìyẹn, bó ṣe máa lọ nìyẹn. Lọ́ọ̀yà Hashim, mo kí àwọn náà because àwọn náà gbìyànjú. Lọ́ọ̀yà Ọ̀pá, gbogbo wọn ni mo kí, àti senior ní gbogbo wọn ni mo kí, gbogbo wọn ni mo kí. Ọlọ́mọṣàbá mi kí wọn, ọlọ́mọṣàbá mi dúró tì wọn, ọlọ́mọṣàbá mi wà pẹ̀lú wọn. Àwọn orúkọ tí mi bá padà tí mi ò rántí, ẹni mi máa rò pé, ah, ṣé kò ní dárúkọ mi ni? Ah, ń padà dárúkọ o, ẹ jọ̀ọ́, èyí tí n bá padà rántí, torí pé ó kún mi lójú púpọ̀ àdúró sí táwọn èèyàn ṣe, ó kún mi lójú púpọ̀, ó kún mi lójú púpọ̀. Kódà tó fi mọ́ gbogbo àwọn ẹni tí wọ́n sọ̀rọ̀ against mi, gbogbo yín ni mo dúpẹ́ fún, gbogbo yín ni mo dúpẹ́ fún. Tá a bá ń jà, ọ̀tọ̀ ni. Tí mo bá fẹ́ bá yẹn jà, ọ̀tọ̀ ni. Pé mo fẹ́ bá ẹ jà, wàláhì ọ̀tọ̀ ni. Bọ̀ tí ẹ̀mí yẹn bá fúyẹ́ pé ẹ̀mí fúyẹ́, ọ̀tọ̀ ni o. Ẹ̀mí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ̀mí mi fúyẹ́ sáwọn èèyàn púpọ̀. Mo dúpẹ́ fún kájú ẹ̀ náà, jazakallahu khairan. Gbogbo ohun tí wọ́n ní kájú ẹ̀ kọ, gbogbo ẹ̀ ni mo rí. Tán táwọn èèyàn screenshot táwọn send ẹ̀ sí mi, àwọn tán screenshot ẹ̀ náà fẹ́ kí n rí nǹkan tó kọ ni mo rí. Mo dúpẹ́ lọ́wọ́ kájú ẹ̀ náà, Ọlọ́run bá mi san wọ́n lẹ́san lóore. Ìdá àṣà kìíní kan waqad kana min qabliha mujmilan ìdá ma khalili àṣà marratan waqad kana min qabliha mujmilan. Tí èèyàn bá ṣe àìdá sí yẹn, èyí yẹ kí èèyàn rántí pé ó ṣáà ti ṣe dáadáa sí ẹ rí. Dáadáa tó ṣe sí ẹ rí yẹn náà, ìwọ náà fi rántí pé ẹni ṣe dáadáa sí ẹ rí, kí èèyàn fi pa ìdá yẹn rẹ́. Gbogbo ẹni tó bá ṣe àìdá sí mi rí, wàláì mo yáfi rẹ̀, wàláì làdín. Gbogbo ẹni tó ṣe àìdá sí mi rí, mo yáfi rẹ̀. Dáadáa tó ṣe fún mi rí yẹn náà lèmi náà rántí. Ló ń já sí pé ẹni tó bá fẹ́ bá èmi náà jà, kó rántí pé èmi náà ń ṣe dáadáa sóhun náà rí, kó fi pa ìdá tí n bá ṣe fún, kó fi parẹ́ lẹ́mìí ẹ̀. Gbogbo ẹ tó dúndò kó dáa, gbogbo ẹni mo dúpẹ́ fún. Bákan náà mo kí àwọn alhaja wa aláya, alhaja wa Halima aláya, ìyẹn dáadáa làwọn náà, bí àwọn tòótọ́ ni wọ́n, wọ́n kó àdúró tì. Ọlọ́run bá mi san wọ́n lẹ́san olóore. Àwọn èèyàn tí ò yẹ kí n má darúkọ wọ́n pọ̀. Afáwa Ádámù lè lórí, Dr. Akínwùmí, mo dúpẹ́ fún wọn, àti gbogbo àwọn tí wọ́n dúró ń dúró pé kó dáa. Gbogbo àfa Markaz, mo dúpẹ́ fún wọn, wọ́n ṣeun. Gbogbo àfa Markaz, mo dúpẹ́ fún wọn, wọ́n ṣeun. Bẹ̀rẹ̀ láti bí tó ti bẹ̀rẹ̀ débi tó dé. Khasatan Sheikh Abubakar Magaji tí wọ́n jẹ́ PA baba Mudirul Markaz, gbogbo wọn ni mo kí o, gbogbo wọn mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Kò sẹ́ni tí mo yọ ọpẹ́ rẹ̀ sílẹ̀ tí mi ò dú, gbogbo yín ni mo dúpẹ́ fún. Mo dúpẹ́ fún àfáwà Adam Hassan Abdullahi mísánà náà, àwọn náà gbìyànjú gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n, wọ́n try. Gbogbo yín pátápátá ni mo kí, ni mo dúpẹ́ fún. Kò sẹ́ni tí mo yọ́lẹ̀ tí mi ò dúpẹ́ fún. Ẹni tó bá ní mi sínú, tó bá wò pé kò dárúkọ mi, dákun ẹ lè mẹ́sẹ̀jì mi, ẹ dárúkọ mi, wàláì máa dárúkọ, wàláì làdí máa dárúkọ. Afáwa Abdullah Masha láti Kánò, mo dúpẹ́ fún yín o. Mo ti dárúkọ Sheikh Adam Yahya Al-Fulani. Ìyá wa kan bẹ, wọ́n jẹ́ ìyàwó fún bàbá wa Sheikh Adam Yahya Al-Fulani. Wọ́n fẹ́ràn mi púpọ̀.
Ìyá ni mo máa ń pè wọ́n, ìyá mi ni mo máa ń pè wọ́n, torí orúkọ màmá mi ni wọ́n ń jẹ́. Wọ́n nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ yẹn ló ti rẹ àwọn làwọn ò ti gbádùn mọ́, àtìgbà náà làwọn ti wá ń gba àwẹ̀. Ìyá wa náà, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn, Ọlọ́run bá wa dúpẹ́ fún wọn, Ọlọ́run bá wa dúró tì wọ́n. La ilaha illallah. Gbogbo ẹni tó wà ń di kótó, gbogbo ẹni tó wà lókèèrè tí mi ò mọ̀, àwọn tó wà ní Cairo ni, àwọn tó wà ní Saudi ni, àwọn tó wà ní US ni, àwọn tó wà ní UK ni, Dublin ni, Canada ni, gbogbo wọn pátápátá láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó dé, gbogbo wọn pátápátá ni mo kí. Bákan náà mo kí àfáwà Jakmel, mo kí àfáwà Haruna Rasheed, gbogbo wọn yẹn náà ni wọ́n gbà tó tí wọ́n padà sí ẹ̀rú tútù ẹ̀ mọ́nà oníkálukú jókòó. Gbogbo wọn ni mo kí. Mo kí àfáwà Mudathir Mekudina, mo wá kí ẹni tó já sí pé mo rò pé tá a bá ń lọ kóòtù, táburú bá fẹ́ ṣe wá lọ́nà, yóò jọ ṣe wá papọ̀ ni. Àfáwà Yusuf Amọ̀dẹ, mo kí wọn, ọlọ́mọṣà bá mi kí wọn. Àfáwà Yusuf Amọ̀dẹ, mo kí wọn, ọlọ́mọṣà bá mi kí wọn. Ọkùnrin Ọlọ́run ni, ọkùnrin Ọlọ́run ẹni tí wọ́n ń dúró tí yẹn ń gbà ṣòro ni, mo kí wọn, ọlọ́mọṣà bá mi kí wọn. Ọlànàbà Muhammad. Mo kí gbogbo, mo wá kí àfáà wa oníkùránì. Àníyàn àfáà dá púpọ̀, àfáà oníkùránì àníyàn wọn dá púpọ̀. Wọ́n gbọ́ pé wọ́n lọ gbé kínní, àwọn kan rí bí ọmọ kan ló gbé pé mo ra mọ́tò, àwọn kan gbé. Ẹ mọ̀, inú dúndùn ni, ìfẹ́ ni. Bí wọ́n bá nífẹ̀ẹ́ yẹn níṣẹ́rú kan báwọn àti gbìyànjú tá láfa ṣe gbogbo ẹ, kó sí ìtí mi ò gbọ́, gbogbo ẹ ní mo gbọ́. Ọlọ́run bá mi san wọ́n lẹ́san lóore. Àfáà oníkùránì, mo ti dárúkọ àfáà Jakmal, àfáà tó ń táìpù àfáà Jakmal lẹ́mẹ̀wá, mo ti dárúkọ wọn, mo ti dárúkọ wọn. Ọlọ́run bá ń san wọ́n lẹ́san lóore. Wallahi alazim. Àfáà oníkùránì, Ọlọ́run bá ń dúpẹ́ fún wọn o, Ọlọ́run kó bá mi wà pẹ̀lú wọn o. Bákan náà mo kí àfáà wa Sàádá, wà àfáà yẹn náà gbìyànjú, Ọlọ́run bá mi wà pẹ̀lú wọn. La ilaha illallah. Allahu Galib, mo kí àfáà náà, Ọlọ́run bá mi wà pẹ̀lú wọn. Bákan náà mo kí àfáà wa Sheikh wa Murtado ní US, Atakuwa, mo kí wọn. Àfáà wa Ya Satar, mo kí wọn. Sheikh wa, mo dárúkọ Sheikh wa Lílílẹ̀ kan, mo dárúkọ wọn. Ọlọ́run bá mi dúpẹ́ fún wọn. Mo ti dárúkọ bàbá ń Bàrígà, mo ti kí bàbá ń Bàrígà, bàbá Bàrígà náà àwọn fọ́sẹ̀tì àwọn tí mo kí ni wọ́n wà. Ìwọ tó bá ṣẹ̀ dé ńsìn tó tí ò tí màá tó dárúkọ, mọ́tò dá para sẹ́yìn, gbogbo àwọn tẹ́ ń kọ yẹn ni mo ti dárúkọ. Gbogbo ẹni tó bá ní mi ò tí ì kí òun, gbogbo yín náà ni mo ti kí. Kò sẹ́ni tí mi ò tí ì kí. Gbogbo àwọn tẹ́ ń dárúkọ yẹn, bàbá lórílẹ̀, bàbá lọ́lọ́mẹrú ẹ̀, gbogbo wọn mo ti dárúkọ. Ṣó gbogbo wọn ni mo ti dárúkọ, kò sẹ́ni tí mi ò tí ì dárúkọ. Naam, bákan náà mo kí bàbá wa Sheikh wa Muhammadu Taofik Akeugbagold. Àwọn bàbá yẹn náà try pé kó ṣáà tán, mo kí àwọn náà. Wàláì, bàbá Akeugbagold, mo kí wọn àti gbogbo àwọn ikọ̀ wọn tí wọ́n lọ ń gbà náà, Alif Dawa, gbogbo wọn mo kí, ọlọ́mọba mi kí wọn. Mo wá kí Alhaji wa Abdulrahman Alhaji wa Abdulrahman Seriki, CEO Al-Mubarak Travels and Tours Nigeria Limited. Mo kí wọn o, gbogbo wọn ni mo kí. Mo kí wọn, mo kí Imam wa Shamsuddin tí mo ń jẹ́ Al-Mubarak Travels and Tours, tí mo ń jẹ́ ambassador wọn lónìí.
Gbogbo wọn ni mo kí. Mo kí àfọwọ́ àlàyé náà, ọlọ́mọṣà bá mi kí wọn, ọlọ́lọ́ ní mo rántí báyìí. Gbogbo àfọwọ́ àlàyé láti Cairo, gbogbo wọn mo kí àwọn náà. Gbogbo wọn ni, kò sẹ́ni tí mi ò kí, kò sẹ́ni tí mi ò ní. Ẹ́ mo kí alhaja wa Kafila Kaula nìbàdàn. Mo wo programu wọn, mo sì rí ọ̀rọ̀ tán sọ, ọ̀rọ̀ dáadáa. Ọlọ́mọṣà bá mi dúpẹ́ fún wọn, ọlọ́mọṣà bá mi wà pẹ̀lú wọn dáadáa wọn, ọlọ́mọdé ó bàjẹ́ o. Ẹni tó dárúkọ ọ̀kan lọ́mọ, mo ti kí ọ̀kan lọ́mọ. Bóyá ṣẹ̀ṣẹ̀ join life nìyẹn, tó bá wà life láti bẹ̀rẹ̀, gbogbo àwọn èèyàn mo ti dárúkọ sẹ́yìn, gbogbo wọn ni mo kí, kò sẹ́ni tí mi ò tí kí nu wọn. Mo wá kí ọ̀rẹ́ mi Hamza Abdulmajid Ọláìtàn, Skipo Africa, mo kí òun náà. Kọlọmọṣà bá mi kí gbogbo wọn, gbogbo àwọn tí wọ́n ń bẹ labroad tí wọ́n fẹ́ràn mi, láwọn tí wọ́n jẹ́ èèyàn dáadáa, gbogbo yín ni mo kí. Gbogbo àwọn tí wọ́n fẹ́ràn mi náà, mo kí yín o. Gbogbo ẹ̀yin Muslim in diaspora labroad, gbogbo yín ni mo kí. Ọlọmọṣà bá mi kí yín. La ilaha illallah, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gbogbo ẹ̀yin tẹ́ dúró nídúró pé kọ́rọ̀ yìí bó ṣe ń parí yìí, ẹ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run dáadáa. Ilé tí yín àtọ̀nà yín, Ọlọ́run ní bàjẹ́. Ọlọ́run ní balẹ̀ àtọ̀nà yín, Ọlọ́run ní bàjẹ́. Ọlọ́run ò ní já ríru eléyìí mọ́. Ogun ìjà nínú Islam, Ọlọ́run ò ní já rí mọ́. Gbogbo Ọlọ́run máa gbé wa ga. Alhaji wa Malam Yusuf, Ọlọ́run máa gbé wọn ga. Èmi náà, Ọlọ́run máa gbé wa ga, Ọlọ́run máa gbé mi náà ga. Gbogbo wa náà lápapọ̀, Ọlọ́run máa gbé gbogbo wa ga. Ọlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo àwọn tí àti sọ̀rọ̀ tí ò dá sí rí nítorí ìbínú, gbogbo wọn pátápátá bẹ́ẹ̀, gbogbo wọn náà ni àtọrọ àforíjì lọ́wọ́ wọn. Èmi ń bọ́ tèmi lẹ̀ ní oníkálukú náà bọ́ tiẹ̀ lẹ̀. Àfáwọn oníyàwó mẹ́ta, àwọn náà bọ́ tiwọn lẹ̀ ń jò ní. Sọ ẹni tí ò bá bọ́ tiẹ̀ lẹ̀ tó ti bú Mudiru Markazi rí, tóun náà bọ́ tiẹ̀ lẹ̀, òun nu. Mo ti dárúkọ àfáwọn oníyàwó mẹ́ta lẹ́ẹ̀kan, kò sẹ́ni tí mi ò tí ì dárúkọ. Gbogbo ẹni tí ń báyìí tí ìrántí dárúkọ, gbogbo wọn yín padà máa dárúkọ wọn létà. Gbogbo wọn ni mo ti dárúkọ. Mo ti dárúkọ oníyàwó mẹ́ta, mo ti kí oníyàwó mẹ́ta. Àfẹ̀yìn tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ join life nìkan, mo ti kí oníyàwó mẹ́ta. Ṣó ti yé? Mo ti kí oníyàwó mẹ́ta. Gbogbo yín ni mo kí, kò sẹ́ni tí mi ò kí, kò sẹ́ni tí mi ò kí. Ìjọ Malam Yusuf, ìjọ Akadip, Ọlọ́run níjó bàjẹ́. Markaz, Ọlọ́run níjó bàjẹ́. Gbogbo ìjọ oníkálukú wa lápapọ̀, Ọlọ́run níjó bàjẹ́ o. Wọ́n ní ojú ọ̀run tẹ̀yẹ fò láláì fara kanra wọn. Dr. Abdulfatai Ajanaku, mo kí àwọn náà nínú àwọn èèyàn dáadáa. Ọlọ́mọ ṣàbá mi ṣe dáadáa, wọ́n ṣàbá mi ṣe dáadáa fún yín. Mo rí fídíò kan tí wọ́n ṣe rí. Bí mo ṣe wà yìí, ẹ̀mí mi máa ń tètè fúyẹ́ gan o. Mi ò ẹni tó bá mọ̀ mí dáadáa, tó bá mi ṣe, yóò mọ̀ yìí pé mo simple gan, mo dẹ̀ rọ̀ gan, wàláhi làzim. Mo kí ọ̀rẹ́ mi àtàtà Sheikh Abdulrazak Masoud Alajide. Ẹni tó bá mọ̀ mí dáadáa yóò mọ̀ pé ẹ̀mí mi fúyẹ́. Tèmi ni pé bá mi pọ́n àfa mi lé, èmi náà pọ́n lé. Mo kí Alhaji wa Murtado tí wọ́n jẹ́ PA ọba wa nílọrin, shehu shehu, wallahu yasmuka minan nas, la takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹni tó bá bá mi ṣe yóò mọ̀ pé mo simple gan, ẹ̀mí mi dẹ̀ fúyẹ́, mo dẹ̀ lè ṣe àwàdà. Ṣùgbọ́n tó bá ti di bí pé wọ́n fẹ́ yẹ̀yàn jẹ, àbí wọ́n fẹ́ ibi tí mo ti di èèyàn, wọ́n fẹ́ babẹ̀ lórúkọ jẹ́, ló máa fi ń dàbí ẹni pé àbí mo burú. Wàláhì mi ò burú o.
Wàláhì mi ò burú o. Bá fi dàbí ẹni pé mo burú, mi ò burú. Ẹ tó bá mọ̀ mí, tó súnmọ́ mi dáadáa, yóò mọ̀ pé mi ò burú. Wàláhì yóò mọ̀ pé mi ò burú o. So mo wo fídíò kan, wọ́n sẹ̀dẹ̀ sí mi, tí ọ̀gágun, ẹ jẹ́ ń pè báyìí náà, ọ̀gágun Saheed Shittu tẹ́sí ṣàdúrà fún bàbá Mudirul Markaz, tó ti ń kí bàbá Mudirul Markaz. Ah, mo ṣe ń gbọ́ àdúrà yẹn, ọkàn mi wá ń rọ̀. Mo ń gbọ́, ọkàn mi wá ń rọ̀. Wọ́n ní ah, tọ́ tó yà sí pé àdúrà yìí tó yà fà yìí ṣe fún Mudiru, àdúrà yìí dénú ẹ̀, Ọlọ́run o, mo ń ṣàbá wa san lẹ́sàn. Bàbá Mudirul Markaz, ẹ̀dá kan ni Ọlọ́run kan lè dá lọ́tọ̀, ẹ̀dá kan ni tó dá a parí. Lásìkò tí wọn náà bá bá a ṣe wàá mọ̀ yìí pé ṣé bẹ́ẹ̀ ni yìí ṣe rí lélẹ́yìí, àṣé wọ́n kàn ń ṣì mú ni. Ẹ̀dá kan ni tó dá a parí. Kò sí tá a fẹ́ máa bára wa jà nínú Islam, kò sí tá a fẹ́ mọ yẹ̀yẹ́ ara wa, tá a fẹ́ mọ dojú ti àwọn àgbàlagbà, àbí tá a fẹ́ mọ bú àwọn àgbàlagbà. Ìwà aláìlẹ́kọ̀ọ́ la bá débẹ̀. Mo wá dúpẹ́ lọ́wọ́, kí tó gbàgbé ni o, mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa àgbà, Chief Imam àgbà gbogbo Ìlọrin. Àwọn kan wà tó yẹ kí n dárúkọ yẹn pé, ṣùgbọ́n personality wọn ni ò ní jẹ́ n dárúkọ wọn o. Ẹ jọ láwọn wọn tí wọ́n jẹ́ adájọ́, àwọn adájọ́ àgbà. Ok, ká sọ báyìí pé gbogbo bigores pátápátá mo kí wọn, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Gbogbo bigores pátápátá mo dúpẹ́ lọ́wọ́ wọn. Kọ́lọ́mbà mi san wọ́n lẹ́san olóore. Ọlànà Muhammad sallallahu alayhi wa sallam, ọlànà Muhammad sallallahu alayhi wa sallam, ọlànà Muhammad sallallahu alayhi wa sallam. Sọba ìmáàmù àgbà gbogbo Ìlọrin, mo kí bàbá náà, bàbá àgbàlagbà, bàbá dáadáa, bàbá àlùbáríkà ni. Kọlọ́mbà wa kí wọn, kọlọ́n járí wọn pé kọlọ́n jẹ́ mi wọn gùn lálàáfíà ara. Ọlànà Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo àwọn tí kíkí mi bá lẹ́tọ̀ọ́ sí náà ni mo kí, gbogbo wọn ni mo kí, gbogbo wọn ni mo kí. Ọlọ́mọṣàbà mi kí wọn. Mi ò yẹ kí ẹnìkan lẹ̀ o, kẹ́nìkan mọ̀ tún mú ọ̀rọ̀ mi kó wà ní àyẹ̀sánúnákà nǹkan báyìí, ẹ̀pá àwọn ẹlòmíì wà láburú ni wọ́n, àwọn máa ń wá àṣìsọ àṣìṣe ọ̀rọ̀ ni, àwọn máa ń wá ni. Wàláhì láàrín, àwọn máa ń wá àṣìṣe ọ̀rọ̀ ni. Níjọ́ tí mo ṣe mistake tí ẹnìkan nínú àwọn àdàbíyà tó sọ̀rọ̀ sí Sheikh Adam, ah, èmi sì ní àmásà tó lágbára, tèmi náà lọ sọ ohun tí ó dáa sí Sheikh Kamel ló. Mo ti tọrọ apology, mo ti ṣe fídíò yẹn tipẹ́tipẹ́. Inú mi ń bàjẹ́ débi wípé ẹ rò pé wọ́n yọ bóòtù kan lára mi ni. Mo ti tọrọ apology, mo ṣe fídíò yẹn tipẹ́, mo ti bọ́ tara mi lẹ̀. Kọ́lọ́mọṣà yáfi wa gbogbo tí wọ́n ti sọ sáwọn àgbàlagbà wọn, kọ́lọ́hún kó yáfi wa pátápátá, kó yáfi wa pátápátá. Gbogbo ẹni tí mi ò tí mo lẹ́tọ̀ọ́ kí n tọrọ àforíjì lọ́wọ́ ẹnu àwọn òun mo sọ nínú àwọn tí a ti tí wọ́n sọ pé lórí ọ̀rọ̀ ẹ̀sìn, lórí ọ̀rọ̀ Markaz, lórí ọ̀rọ̀ Mudiru Markaz náà ló parapọ̀ gbogbo wọn pátápátá. Èmi fẹ́ bọ́ tèmi lẹ̀, tó bá wù àwọn kan máa bọ́ tiwọn lẹ̀, tèmi mo fẹ́ bọ́ lẹ̀ gbogbo wọn pátápátá. Bẹ̀rẹ̀ látòrí Àmírù Àjàlá, bẹ̀rẹ̀ látòrí Kútùbí, bẹ̀rẹ̀ látòrí Sheikh Imran Eleha, bẹ̀rẹ̀ látòrí Abu Rahima àti Fọlọ́nṣọ́ àti Tatunina Amúbíẹ̀yà àti Sheikh Yunus Akorede àti gbogbo àwọn ẹni yìí, gbogbo wọn náà ni, àti Kọ̀mọ́rù Sheikh kíni, gbogbo wọn bẹ́ẹ̀ pátápátá.
Tí mo ti lébẹ̀, tí mo pe ọ̀pọ̀lọpọ̀ míì ní Boko Haram. Kì í ṣe pé bóyá Boko Haram yẹn mí ni pé bóyá wọ́n ń gbé wọn lọ ń pààyàn. No, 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 no. Ṣùgbọ́n gbólóhùn tó wúwo tó máa ń gbélé mùdírù mọ́ríkàsì lára làwọn náà wò pé à gbólóhùn wo náà làwọn náà lè gbélé yìí náà lára tó wúwo òun ní. So gbogbo orú ẹ̀ bẹ́ẹ̀, kọ́lọ́n kó yá fi wa. Mo withdraw everything, kọ́lọ́n kó yá fi wa, torí jọ́tà lọ pàdé Ọlọ́run. Àtẹ̀dúrú manil muflis tá nàbí wí, ta ló jò kalẹ̀ bí táyà mọ́tò, àwọn gbọ́dọ̀ gbé lọ alikiyama. So gbogbo orú gbogbo wọn bẹ́ẹ̀, àti Dr. Sharafu Gbadebo àti Aláró, Dr. Aláró, àti gbogbo orú wọn bẹ́ẹ̀, àtàwọn tí wọ́n rí bẹ́ẹ̀, àtẹlómìn náà bẹ́ẹ̀. Kò sẹ́ni tí èé sọ̀rọ̀ ẹ̀yìn. Gbogbo àtọ̀rọ̀ ẹ̀yìn míì tá ti sọ àti oníkálukú wa náà ti sọ, Ọlọ́run kó yááfì wa. So gbogbo tèmi ni pé tó bá ti pọ́n àfáà mi lé, ń pọ́n ẹ lé. Tó bá ti pọ́n àfáà mi tó kọ́ mi ní kéwú, tó kọ́ mi ní mímọ́, tó sọ mí déèyàn, tó kọ́ mi bá ṣe ń sin lọ́hùn, tó kọ́ mi ní kéwú, tó sì yé mi, tó bá ti bá mi pọ́n lé, èyí pọ́n lé. Ààyè mọ́ríkàzì yẹn sábà wà pọ́n lé, torí pé ààyè tó ń produce àwọn onímọ̀ ni. Bá ti pọ́n lé.